Our parents now, we don't even have time to train our children.
A sì ń sọ pé ọmọ kéékèèké ń ṣe olóṣó, wọ́n ń ṣèranù.
All our children that we are having now, they are talented right away from heaven.
If you are 16, you can go and learn this thing from the government, not from their parents.
Tó àti pé bá ti ń lọ bí 26 years, 27, kò ní ríṣẹ́ mọ́, ní ó ti dàgbà jù.
Hello there, you are welcome to another interesting episode of Remo Speaks, and I am Emmanuel Bitoye. Today we'd like to discuss about a recent ruling by the Ministry of Education that's got everyone talking. The new rule states that students under the age of 18 should not be allowed to write the SSCE Senior Secondary School Certificate Examination, not to talk of gaining admission into the university. And we are hitting the streets to ask the parents, students, and community members what they think about this new rule. Is it helpful or is it going to affect the educational journey of our young people? Without further ado, let's dive right in.
If you should finish your secondary school at the age of 16, to pass WAEC then was not something that was easy. But now it's like it's been arranged that on a seat they get all the papers. So when they get all their papers, the parents feel, why then should they be waiting at home? When you teach your children well at home, and with the grace of God, because it's different when you train your child well, and when your child is outside, the child should use the well-trained way you've trained them, and then they use it outside is different. You might train your child well at home, and when they get outside, they turn to be another thing. So if you train your child well at home at the age of 16, 17, and the child is out in the university, I don't think there's anything wrong to go into the university at the age of 16 or 17, because when you are 18, you are a well-grown adult that you can stay on your own, do things, decide on your own, whatever you want to do, either right or wrong. As of age of 4, every human being can decide. That is what we call conscience. Whatever you're doing at the age of 4, you know what you're doing is wrong or what you're doing is right. So at the age of 16, 17, 18, you're grown to decide whatever good or bad you want in your life. So that is why I said the other side is good if you're well trained or you choose to be on a good path when you are out there in the world. Because at the age of 16, 17, 18, when you are out in the university, that means you are in the world, because that's another world entirely. You've been exposed to another thing, things you've not been exposed to. But ọ̀pọ̀lọpọ̀ àwọn parents now, we don't even have time to train our children because of material things. We want to make money. Because there's different when you give your child educational training. There's what we call moral training. There's what we call spiritual training. There's what we call mental training. So unlike before, you sit, you resit, you resit like 5 years before you get to university.
Ó kàn nìyẹn fún àwọn ọmọ wa, kọ́ má sọ fún àwọn, kọ́ má fi ṣe báàṣì ìgbà tó ń ṣe yunifásitì náà wà tí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. A sì ń sọ pé ọmọ kéékèèké ń ṣe olóṣó, wọ́n ń ṣèranù. Wọ́n fẹ́ bà ayé àwọn ọmọ yẹn jẹ́, kọ́ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, kọ́ jẹ́ kọ́ move on life wọn yẹn kọ́ ló kàn. Gbogbo nǹkan tó yẹ kọ́ ṣe fún wa wọn ò ṣe yẹn. Ọmọ ń ṣe, ọmọ máa graduate, kò síṣẹ́. Àwọn tó ti due tán ìwà ń bi iṣẹ́ wọn yà wọn yẹn kúrò, kọ́ jẹ́ kẹ́lòmíì wọlé. Ẹlòmíì máa wà lórí seat, ọmọ ẹ̀ tó tí ì ṣetán á nígbà tọmọ òun bá dé lòun máa dìde. That one is not life. Wọ́n ní wá lára kọ́ pítà àwọn òbí. Owó easy láti rí kí àwọn tó ń rán ọmọ láti nursery school kọ́mọ wá dé SS3 kẹsẹ̀ máa sọ pé kò tí ì pé 18 years, kó lọ dúró di age 18 years. Kọ́ má bàa yá ọmọ wa jẹ́ o, kọ́ má bàa yá ọmọ wa jẹ́, kọ́ dẹ̀ bá wa tún ìlú yìí ṣe. Sufferness pọ̀, sales gan ò sí, akọ̀wà ṣọ́ọ̀bù ni onílé gan ọ̀yẹn tún increase owó láì sọ́jà. Kọ́ ṣàánú wa, it's too much o.
If I have opportunity to see that minister, I will ask her which age he finishes Secondary school, but no opportunity to see her. All our children that we are having now, they are talented right away from heaven. Like my daughter now, I think it's going to 2 years, he can operate my phone. How can you just wake up one day that we have seen a student at the age of 18, is in 200 level in university at the age of 18 in this Olabisi Onabanjo University in Ogun State here? At the age of 18, he's already in university. When they pass the thing to the National Assembly, they have to put themselves together and work towards that thing. That's why I said that if I can be able to see her, I will ask her a question. That what age are you when you finish your secondary school? I'm not talking about university now, your secondary school.
You're not up to 18, you shouldn't do JAMB or get admission to university. It does not really make sense. You should give them the access to go to university whenever they want to go to. Okay, these people now, let us assume you are 16 years and you're 15 years. So what will you be doing at home? Do you have anything you want to give them? Is there any skills that you want them to go and do? If there's something like that, okay, if you are 16, you can go and learn this thing from the government, not from their parents. 15, 16, and they are not doing anything. That is when you find them doing this Yahoo and the rest. So it's better for them, let them go to school. If they have the access, if they have the admission, let them, while they are at home, let them go to school. But if there's another thing like skilled acquisition from the government, it is better. I love that. That, okay, if they are 18, then they can now proceed, I mean, go to school. That one is okay. But the other thing they can also do is this. Maybe they don't want them to go to university straight. They can use their JAMB results or whatever result they have to go to any technical school to go and learn any handwork. To me, that's my own opinion.
Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé ìjọba gbèrú tó bẹ́ẹ̀ yẹn kalẹ̀. Economy wa ní orílẹ̀-èdè tá a wà yìí, a rí i pé a ò tí ì dé level yẹn rárá. Nígbà tí ọmọ bá wọ school ní age of 18, máa wọ school, strike wà ń bẹ̀ o. Kò tí mọ iye ọdún tó fi strike o kó tó parí school. Tó wá parí school, á sọ pé kóun wáṣẹ́. Ẹni tó wá sì wá wọ school ní age of 18 years, tó wá máa parí university, á ti máa lọ bí 22 years, 22 years. So a máa wáṣẹ́ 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 kiri, tó wá di pé bá ti ń lọ bí 26 years, 27, kò ní ríṣẹ́ mọ́, ní ó ti dàgbà jù. Idea yẹn èmi ò fara mọ́ rárá àtọ́. Tó bá jẹ́ pé education wa ti wà standard débi pé kò sí ọ̀rọ̀ strike, ẹ̀hẹ́n, a mọ̀ pé ẹni yìí nǹkan o, ó ti sọ pé tó bá dé university, 4 years ló máa lò. But now kò sí yẹn strike. Ọmọ tó yẹ kó lo 4 years sí school, á máa lo 5 years, á máa lo 6 years, á máa wọ́n kàn máa waste time àwọn ọmọ ọlọ́mọ. So nǹkan yẹn ò rí. Last week, man tó wà ń bẹ̀yẹn tó ń ṣe driving school mẹ́ẹ̀, ó wá sí ìbáyọ̀ ní ọmọ ṣe parí secondary school ní age of 15 years old. So ó máa ti lọ́ọ́ láti ẹ̀ ti dúró 3 years, 3 years nísìnyí kó tó wọ school, kó tó parí ẹ̀ three, ó ti kọ́ṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti ní sí ọwọ́. So kì í ṣe pé bóyá wọn kọ́ lọ lo àǹfààní yẹn kọ́ lọ fi kọ́ṣẹ́, no, ó ti ní sí ọwọ́ already. Tó bó ṣe wáyé sìn kó lọ sí school direct tó wọ́n máa ṣe. So èmi ò fara mọ́ idea yẹn o.
And that's it on today's episode of Remo Speaks. It is quite obvious that opinions are divided on the Minister of Education's ruling. And whether you agree or disagree, one thing is certain. This new rule will have a significant impact on the lives of parents and students. Well, until next time, do well to follow us on our social media platforms at Officialremotv on Facebook, X, Thread, Instagram, and YouTube. You can also visit our website at www.remotv.com.ng. I am Emmanuel Bitoye. Thank you for listening. Bye.